Náà mọ̀ pé òun náà ní padà jẹ́ khalifa lẹ́yìn òun, kó wá ní kó lọ kéwú lọ́dọ̀ àfáà kan tóun náà sì mọ kéwú láti kọ́ ọmọ yẹn ní kéwú. Ó nífẹ̀ẹ́ àfáà yẹn ni, gẹ́gẹ́ bí tí baba Kamalidin ṣe kíkí baba Sheikh Sọfíùllah rahimahullah, mufuti kẹta tó jẹ́ khalifa àwọn pé kán kéwú lọ́dọ̀ Sheikh Adam. Tí wọn bá ní ìfẹ́ wọn àtìrẹ́pọ̀ àjọṣepọ̀ tó solid, wọn ò ní jẹ́ kí ọmọ wọn kó kéwú lọ́dọ̀ Sheikh Adam. Nínú àwọn first set tó kọ́kọ́ kéwú lọ́dọ̀ Sheikh Adam ní Abẹ́òkúta ní ọdún 1952, wọn ti dá Mẹ́kà Agége lẹ́ngbà náà, tí baba Sọfíùllah tó tẹ̀lé baba Sheikh Abdulrahman Salahuddin Apá-Òkàgì tó tẹ̀lé wọn lọ Abẹ́òkúta ńgbà náà. Nínú àwọn first set tó kọ́kọ́ kéwú lọ́dọ̀ Sheikh Adam ńgbà yẹn, baba Sheikh Sọfíùllah is among them. Baba Sọlù, baba Èédú Lẹ́pẹ́, wọ́n wà ń bẹ̀, baba AB Sala.
Mo kí àáfàá wa, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ní tí ẹ sọ yìí, a gbọ́. Mi ò mọ̀ yín, n ò dẹ̀ mọ orúkọ yín. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ẹ dákun, ẹni tó bá bá wa rí post yìí, ẹ lè bá wa share ẹ̀ tí ó fi máa kàn wọ́n. Àwọn la fẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tí mo kàn máa kọ́kọ́ sọ fún yín ni pé icon la taqif ala dhanni li anna ba'da dhanni ithm. Ẹ má máa imagine no imagine pé bó ṣe máa rí nìyí. Báàlà icon, ẹ má máa mọ̀ dájú tẹ́ bá fẹ́ sọ. Ẹ má dúró lórí pé mo rò pé bó ṣe máa rí rèé. Ẹ kàn rò wípé bó ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ṣe bó ṣe rí nìyẹn. Èrò tó jìnnà sí òótọ́ parawu ńlẹ́rò. Àkọ́kọ́, èmi Saheed Balogun Agbárajàmọ̀ Àbáríjàmọ̀ òní ń bá yín sọ̀rọ̀, lára àwọn ọmọ bàbá tó ṣe Gayatu Maksud, bàbá tó ṣe Gayatu Maksud, bàbá mi Sheikh Muhammad Raji, Sheikh Abdulaziz, Sheikh Shuaib, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀dọ̀ bàbá ilé ìlà ni wọ́n gbé. Ẹ má jẹ́ á sọ̀rọ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀, nítorí pé bí ọmọ ò bá bá tàn, máa bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtọ̀ ní í ṣe. A béèrè gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó dẹ̀ yé wa dáadáa, wọ́n là yé wa dáadáa. Ṣe rí ẹ̀gbọ́n àwọn bàbá tí mẹ́tẹ̀ẹ̀ta tí mo mention yẹn, à ń pè ẹ̀gbọ́n wọn ní Sheikh Abdulsalam Alade náà wọ́n máa ń pè wọ́n ní Èkó. Àwọn ni wọ́n máa ń bá bàbá wa Lágége náà ń bá wọn ta tírà. Ẹ̀gbọ́n wọn Sheikh Abdulsalam Balógun, àwọn náà ń bá wọn ta tírà. So n tí mo ń sọ yìí, n tí mo mọ̀ dáadáa, n tí ó yé mi, tí mo sì tọ́, tí wọ́n fi tírà ibi tí bàbá wa Sheikh Adam tí wọ́n ti kọ àǹfààní tí àwọn jẹ lọ́dọ̀ Alájí Àgbà. Ẹ já kúrò lórí ẹ̀. Tírà náà, awẹ́ ni, awẹ́ ni. Bàbá wa Sheikh Adama ni wọ́n tẹ̀. Wọ́n ní nǹkan ṣe lọ́dọ̀ Alájí Àgbà, ṣùgbọ́n ayé ọ̀rọ̀ ò gbà wọ́n, ṣùgbọ́n wọ́n pín ìwé náà. Ìwé náà, ẹ mọ kéèyàn ní program, káwá tẹ ọ̀rọ̀ wọ́n ní. Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh Adama ṣe tẹ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ibi táyé gbà wọ́n mọ wọn ni wọ́n kà á mọ́. Ìwé náà ń ló wá ṣẹ́kù. Alkhọ́pù yabqa zamanan ba'da katibihi. Níta bá kọ́lẹ̀ máa ṣẹ́kù. Wa sahibu al-khatti tahta al-ardi madfunun. Ẹni tó kọ́ ti lè kú, ní tí ó fọwọ́ ara ẹ̀ kọ́ máa ṣẹ́kù. Máa wá jáde, máa wá jáde gbogbo bí tí n bá ti máa rí, insha Allah. Bàbá wa Sheikh Adama, wọ́n confirm ẹ̀ pé mo ráǹfààní lọ́dọ̀ Alájí Àgbà. Àwọn ọmọ Alájí Àgbà, àwọn ni wọ́n kún mi. Mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Alájí Àgbà. Ọlọ́run bá kẹ́ bàbá Lágége. Bàbá ní ó ṣàbòsí, wọn ò ṣàbòsí. Àwa tí à ń bẹ, àwa ni ká má ṣe àbòsí. Tá a bá ti ọwọ́ bọ fùrọ̀, àá fa tí ò yẹ ká fà jáde, a máa fà jáde. Ẹ jẹ́ ká ṣe símú, ẹ jẹ́ á ṣe mẹ̀dọ̀.
Nítorí pé àwọn nǹkan míì wà tó ṣe pé ó pamọ́ púpọ̀, ẹ má jẹ́ ká yóò tú jáde. Wọ́n sọ pé Sheikh Ebi Sala, Sheikh Sọfiyullah, àwọn ìmọ̀ gidi ni wọ́n. 1950, 1950 wọ́n ti kéwú yanjú. 1950 wọ́n ti kéwú yanjú. Nítorí bàbá mi Sheikh Muhammad Raji tí wọ́n jẹ́ mufti àgbà fún gbogbo ìlà lánàá, wọ́n ní pé nígbà tí àwọn wà ní Èkó, táwọn bá pàdé wọn, wọ́n máa ń kéwú dáadáa ni, wọ́n ti kéwú yanjú. Àbúrò Sheikh Sọfiyullah, bàbá wa Sheikh Ahmad Ọláyíwọlá, bàbá mi ní pé ní 1959 làwọn dé Èkó. Sheikh Ahmed Ọláyíwọlá wọ́n sì arákùnrin bá ti ṣe lè pùtẹ̀, wọ́n ti ṣe sọ nìyẹn pé wọ́n sì kéré díẹ̀ nígbà náà, ṣùgbọ́n àwọn ni wọ́n máa ń gba kéwú fún àwọn. Bàbá mi Ayára lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Ní ọjọ́ tí wọ́n kó àwa lọ sí iwájú wọn, ọjọ́ náà jẹ́ ọjọ́ tí Sheikh Habib, bàbá mi àgbà, Mudiru Markaz, tí wọ́n wá kí bàbá wa Sheikh Ahmed Ọláyíwọlá, Khalifa ẹlẹ́kejì. Nígbà tí bàbá wa Ayára tí wọ́n fẹ́ máa jáde lọ, tí èmi àti ẹni tí wọ́n jọ kó wa lọ àti bàbá mi tí wọ́n kúnlẹ̀ níwájú bàbá wa Khalifa Sheikh Ọláyíwọlá, bàbá wa Khalifa wa pè Sheikh Mu'min Ayára, wọ́n wá pè wọ́n padà, àwọn máa bọ̀. Bàbá wa ń ṣàlàyé pé nígbà náà ẹ̀ ń lọ skul lọ́wọ́ lẹ́kọ̀ọ́, tẹ́ bá ti wá dé, àwọn máa wá ń gba àwọn tíra, wọ́n wá ń mẹ́ṣà àwọn tíra, nínú rẹ̀ ní Lálàrí, nínú rẹ̀ ní Àsìmáwí. Ẹni tí ń lọ skul ló ń gbà fáwọn, tí ń ṣe pé Sheikh Sọfiyullah wọ́n ti kọ́ gbogbo ẹ̀ ṣáájú, àwọn ò ráàyè ni wọ́n sọ pé wọ́n fi wọ́n ti Sheikh Adam. Rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ lọ́ọ́ wádìí ọ̀rọ̀ dáadáa, ẹ lọ́ọ́ wá dáadáa. Ní táìmù kan, nígbà tí àwọn bàbá yìí tí wọ́n wá ń kọ́ ọmọ lọ́dọ̀ Sheikh Adam, owó tí wọ́n ń fún wọn, ẹ má jà sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ já sọ díẹ̀, owó tí wọ́n ń fún wọn ó kéré, ó kéré, wọ́n fẹ́ já kúrò níbẹ̀. Àbáwọ̀ Alájí àgbà tún ní no, no, ẹ dúró dáadáa, ẹ dúró tì, ẹ dúró tì, ẹ mọ̀ pé ẹ̀yin náà ló ní, ẹ̀yin náà ló ní. Ẹ bá ti lè kú, ẹ̀ ní jẹ́ kó rí àṣeyọrí ṣe. Àbà káì. Wọ́n ní pé ọ̀gẹ̀dẹ̀ ó wo bìtán, ó wá di igi burúkú. Ara àwọn bàbá náà, àwọn àfa Amẹ́ríkàsì ni wọ́n ń ṣe. Bàbá wa àgbà Mudir Sheikh Maulana Sheikh Habib Adam Abdullahi Ali Alori, n bá fẹ́ sọ kọ̀nfàmù ó tọrọ tányányá bá ti ṣe máa ń sọ, nítorí pé fal'alim la yakhaf, ẹni tó bá jẹ́ onímọ̀ kò ní bẹ̀rù. Wọ́n lè sọ pé àwọn bàbá yìí páwọn àtẹ́ndì kíláàsì wọn rí, àwọn àtẹ́ndì kíláàsì Sheikh Ali rí, àbálẹ̀ Ebi Sala, àwọn àtẹ́ndì kíláàsì Sheikh Sọfiyullah rí, bàbá wa Sheikh Abdulrahman baba Lela, ilé Alájí àgbà. Kò tiẹ̀ yẹ kí bàbá mi Sheikh Mudir Markaz, kò yẹ kí wọ́n tiẹ̀ máa sọ̀rọ̀ tako pápá, nítorí pé ẹni tó bá ràn yàn lọ́wọ́, ilé tó bá ràn yàn lọ́wọ́, àìjókòó sí. Àwọn tí wọ́n bá wá fẹ́ máa jòkó sí, ó yẹ kí bàbá wa máa bá wọn kọ́, máa bá wọn wí. Ẹ dákun. Bàbá wa Almudir, Ọlọ́run dákun jẹ́ ká ẹ pẹ́ fún wa. Ó gbọ́ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, ẹ tó láti paná rẹ̀, wàláhì, ẹ tó láti paná ẹ̀. Ó bá jẹ́ pé tí àwa Markaz ń tà fẹ́ gbọ́ ni pé bàbá wa kéwú lọ́dọ̀ bàbá wa gba àdàbíyà kọjá, bóyá tí ó wàá dùn mọ́ àwọn àdàbíyà ni pé Sheikh Adam ó dá o, àdàbíyà ni bàbá wa. Ẹ sọ pàdàbíyà ni kó tán, ẹ sọ pàdàbíyà ni bàbá mi kó tán. Ó ká dọ̀bálẹ̀ fún rárá, kò ní pé ká má ga náà. Ká dọ̀bálẹ̀ fún rárá, kò ní ká má ga. Ìgbà tí bàbá wa Sheikhina Kamaludin tán láwọn àwọn gba kéwú lọ́dọ̀ bàbá Sheikh na Tajul Mu'mini, so wá dín ọlá wọn kù, ó dín ọlá wọn kù náà. Ọlọ́run jẹ́ ká ẹ pẹ́ fún wa. Àsìkò yìí ni ẹ bá paná ẹ̀. Tẹ́ ẹ bá wá rí iná rẹ̀ pa lásìkò yìí, zin tó máa tún padà wá lẹ́yìn eléyìí, ó tún máa lágbára bàbá, ó máa lágbára. Ṣùgbọ́n ẹ paná ẹ̀. Àwọn tí wọ́n kọ́ ẹ̀yin náà, àwọn tí ìmọ̀ wọn dàgbà sẹ́yìn náà la, àdàbí ń bẹ nínú wọn. Bí ò bá wá sádàbí ń bẹ nínú wọn, ẹ mention wọn fáyé bí bàbá wa Sheikh Adama bá ṣe mention kathirun minhum, laysa likulla juz juz, kathirun minhum, wọ́n mention ẹ̀, ẹ̀yin náà mention kán bá lè mọ̀ yí pé àwọn yìí wọn yìí ṣe ẹni téèyàn lè kọlù. Ṣùgbọ́n ọmọ àfáà, ọmọ àfáà ni wá, ọmọ àfáà ni wá, kò ní pé ká má mention yín pé ibi báyìí náà láti mú mi. Ẹ pẹ́ fún wa jẹ́.
إن الباطل كان زهوقا. إن الباطل كان زهوقا. إن الباطل كان زهوقا.